Ẹni tó lówó tó nífọ̀ tó lè kanná tó àpúròsì ìyàwó tó sì fẹ́ ìyàwó wálé, tíyàwó sì ń tẹrí ba fún, tó wá jẹ́ pé at the end of the day ìyàwó náà lọ́dẹni tí ń fowó ọbẹ̀ ẹ̀lẹ̀. Dádì wa, ẹ tún fi léèrè po, ẹ rọra náwó, ẹ rọra náwó. Ẹ̀yin òyì ìjẹta ni tí mo fún yín 10,000, kí lẹ fi ṣe rí? Nígbà obìnrin bá ń bá yàn sírò béèyàn ṣe ná 10,000, ṣe é mọ̀ pé orí ti dìrù mu.
Ìbànújẹ́ ó ti di sà, ọ̀pọ̀lọpọ̀ orí ló ti di ìrù. Olúwa sì fẹ́ gbé àwọn yẹn dìde padà láti padà sí orí wọn.
Ọ̀nà wo lọ́lọ́run gbà gbé ìrù tí máa sọ ọ́ dorí?
Ọ̀nà tó lágbára ni sà. Ó mú mi rántí ọ̀rọ̀ ayé mi sà. Mo ti di, Sátánì ti sọ mí di ìrù rí sà.
Ṣé lẹ́yìn kẹ́ ẹ tó lọ ìlú èbó àbígbà tẹ́ ti ìlú èbó dé?
Ńgbà mo tún tìlú òyìnbó dé.
Orí ni ńgbà tẹ́ ẹ dé láti ìlú èbó, ẹ wá padà di ìrù.
Bẹ́ẹ̀ ni sà. Mo padà di ìrù. Ńgbà ń bá wo ọ̀rọ̀ mi, ńgbà mi tí ń bá jókòó sà wípé èmi ni gómìnà ń pè tí ń pe aago rẹ̀ tí ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀. Mo wá wò wípé Ọlọ́run mo mọ̀ dúpẹ́, àánú mo mọ̀ rí gbà. Tí Ọlọ́run bá lè jẹ́ kí Ọlátúnjí Ọlápàdé rí àánú gbà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, láì lo oògùn, láì sí gbẹ́rẹ́, láì wọnú agbára òkùnkùn, láì lu jìbìtì, láì ṣe ìṣekúṣe, láì wọnú agbára òkùnkùn, tí Ọlọ́run bá lè ṣàánú mi, tó bá lè gbé mi dìde sà, ẹ má jẹ́ ń tàn yín, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó láyé àti ọ̀run. Ó sorí mi di ìrù. Àwọn tó ń pè mí sà, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, mi ò tó bẹ́ẹ̀ láti bọ́ bàtà ẹsẹ̀ wọn tí n bá ṣe pé ìpè tó ń bẹ lórí mi sà.
Ẹ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, mi ò tó dúró tì wọ́n lẹ́gbẹ̀ẹ́.
Bóun lọ́lọ́run ṣe wá chẹ́ǹjì ìrù tó sọ dorí?
Èyí tọ́lọ́run fi ṣe náà ni pé mo dúró di àkókò Ọlọ́run, mi ò tójú bọ̀bọ̀kúbọ̀. Ó lè sáré rọ́ọ̀ṣì sà, ó lo agbára òkùnkùn, ò ní sùúrù di àkókò ẹ. Mo sọ táìmù gbà tí mo wà nínú agbára, tí mo wà nínú aginjù. Mo wá Jésù rí, mo dúró ti Jésù rí pé tikú tìyè ni mo gba Jésù wípé tí n bá fi forí balẹ̀ fún òkùnkùn, tó bá ti di wípé màá lọ sí gbẹ́rẹ́ tàbí màá wọnú agbára òkùnkùn tàbí màá wọnú agbára awo kan, kí Jésù kí ikú kó yá dé. Bẹ́ẹ̀ ni sà. To God be the glory sà. Mo lè fi gbogbo ẹnu sọ wípé láì mú nǹkan kan mi mọ́, Jésù ṣàánú mi, ó wá mi rí. Láì tójú bọlé kankan, Jésù ṣàánú mi, ó gbà mí. Láì wọnú ìgbìmọ̀ kankan, Jésù ṣàánú mi, ó gbà mí. Tó bá lè ṣàánú mi, tí mo bá fi lè jáde wá, tí mò ń sọ̀rọ̀ jáde, owó mi kọ́ ló lo ọ̀sẹ̀ 6 o, owó èèyàn kan ni Ọlọ́run lò fún mi. Ẹni tí Ọlọ́run sì lò fún mi tí mo fi lo ọ̀sẹ̀ 6 yìí, ìran rẹ̀ ò lè tòṣì, ìran kẹrin rẹ̀, karùn-ún, kẹfà, keje, wọn ò lè tòṣì láéláé lórúkọ Jésù Kristi.
Ìran rẹ̀ ò lè tòṣì mọ́.
I'm telling you, tí Olúwa sọ fún mi nìyẹn wípé ìran rẹ̀ ò lè tòṣì mọ́, torí pé prógrámù yìí rìn jìnnà gan. Àwọn ènìyàn pè mí tí ojú wọn ti rí nínú àwọn ìgbìmọ̀ òkùnkùn. Èmi náà ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, èmi náà ò tiẹ̀ sin Ọlọ́run mọ́. Wọ́n wá lòó gbọ́rọ̀ òtítọ́ lẹ́nu wòlíì Ọlọ́run Ọlátúnjí Ọlápàdé pé àṣé àwọn wòlíì òtítọ́ ẹ̀ sì máa ń bẹ, wọ́n sì máa ń sòótọ́. Mo ní bẹ́ẹ̀ ni sà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nípasẹ̀ prógrámù ọ̀sẹ̀ 6 yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fàyè wọn fún Jésù Kristi.
Wọ́n gba ìtúsílẹ̀ nùdè.
Àwọn èèyàn tó dìde Abẹ́òkúta wá ṣe bá wa ṣe sáfíìsì lọ́jọ́ Sunday, ṣé kò sí ṣọ́ọ̀ṣì ń bẹ̀ ni?
Ìdáǹdè wà fún wọn.
Bẹ́ẹ̀ ni sàwọn míì tí ó dìde Ìlọrin wá bá wa ṣe sáfíìsì lọ́jọ́ Sunday. Torí ẹ̀ ní kẹ́ ẹ máa ṣí ààrẹ bí ẹ ti ń gbọ́ mi yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run nínú wòlíì Ọlátúnjí Ọlápàdé tẹ́ ẹ mọ̀ mí, ẹ máa ṣí ààrẹ báyìí torí pé ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ìsúre ni, ọ̀sẹ̀ ìyanu ni sà.
Ìkórìtà tẹ́ ẹ dé ń gbogbo ẹni tó bá sí ààrẹ ńkọ́?
Àtẹ́lẹ̀ gbogbo ọwọ́ tó bá ṣe ẹ̀ pátá wọ́n á jẹ́ èèyàn láyé. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀ pátá kò ní gbọ́mọ sí. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀ ní ọ̀nà 40 40 times lágbára Ọlọ́run, àmúbò tún jẹ́ tiẹ̀ mọ́.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣí ẹ̀ lórúkọ Jésù, ó ti gòkè, ò ní wálẹ̀.
Amen. Amen.
Gbogbo ẹni tó bá ti ṣí ẹ̀ lágbára Ọlọ́run, ó wà ńlẹ̀lẹ̀ lórúkọ Jésù, ó máa gòkè.
Amen.
Torí pé ọ̀sẹ̀ ìsà, ọ̀sẹ̀ tí mo máa ń lò láti fi súre ni, torí pé ọ̀sẹ̀ ìbí mi ni ọ̀sẹ̀ yìí. So Ọlọ́run tó ṣàánú mi, tó mú mi kúrò nínú ìrù, Òun ló rán mi wípé ìwọ tó ń gbọ́ mi yìí, ó wà ní ipò èrù, a máa gbé ẹ sókè. Bẹ́ẹ̀ náà sì ni Olúwa ní àwọn tó wá wà ní ipò òkè yìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti gbé ẹ sókè, Ọlọ́run ti rẹ̀ ẹ́ lọ́wọ́. Olúwa ní kí n sọ fún ọ wípé kí ayé má bàa dá ọ padà sí ìrù, o nílò Ọlọ́run, o nílò Jésù sínú ayé rẹ.
Ṣé ayé ní máa dá èèyàn padà, ní máa dá orí padà sírù ni, àbí bó ni orí ṣe é dìrù, bó ni òru ṣe é dorí?
Ẹ ṣe bí ìrù bá ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀ tó rò pé agbára òun ló gbé òun débẹ̀. Bí ènìyàn bá rò pé oògùn tó ń ṣe ló jẹ́ kó ń gòkè, tàbí àṣẹ tó ń gún ló jẹ́ kó ń gòkè, tó wá ní kò sí tọlọ́run mọ́, Ọlọ́run á ní very good of you. Bí Ọlọ́run ṣe ṣe bí ọba Nebukadnessari, tí ọba Nebukadnessari wo ìjọba rẹ̀, ó ní nípa ọwọ́ mi, ọwọ́ mi ni mo fi kó gbogbo ẹ̀gbẹ́, agbára mi mo fi ṣe Ọlọ́run. Very good, màá wá jẹ́ o mọ̀ pé agbára rẹ̀ kan. Nebukadnessari padà di ìrù fún odidi ọjọ́ ọdún 7 ló fi wà nínú igbó, odidi ọba ní ipò àṣẹ fi bọ́ lọ́wọ́ ẹ̀. Sọ Olúwa fi sọ fún pé kí n sọ fún àwọn èèyàn wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbé Ọlọ́run lókè, ó padà bọ̀ wálẹ̀ o.
Gbogbo ẹni tó bá ti gbàgbé Ọlọ́run.
Ó wà lókè, ó gbàgbé Ọlọ́run. Ó wà lókè, ó ṣètò Ọlọ́run mọ́. Ó wà lókè, ó ní ó ní Ọlọ́run kò nítumọ̀ sí ọmọ. Ó wà lókè nígbà tó ò sí lókè, ó mọ Ọlọ́run képè nígbà tó ò sí lókè, ó mọ orí òkè lọ nígbà tó ò sí lókè, ó mọ gbogbo rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó wá wà lókè, olóòsìtọ́ Ọlọ́run mọ́, ó ń padà bọ̀ wálẹ̀ torí pé ògùn ẹ̀ ò ní gbà ẹ́.
Bórí bá fẹ́ padà tí ó dìrò, àkíyèsí wo ló lórí ọmọ rí?
Àkọ́kọ́ náà, àkíyèsí ọmọ rí ni pé yóò mọ gbéraga.
Orí fẹ́ dìrò
Ó gbọ́ níyà akọjá ayé ẹ̀sẹ̀ àwọn tó jù lọ. Awo àwọn èèyàn bí ń tí á ní lágbájá ẹ ti fàkókò yín ṣòfò láì mọ̀ pé orí ọ̀fẹ́ lórí gbà. Àwọ̀ bàbá tó nírun lórí á ní kílẹ̀ fojú ọ̀sán yín ṣe táyé yín fi rí báyìí, láì mọ̀ wípé Ọlọ́run ló ṣàánú òun. Ìgbéraga ló máa kọ́kọ́ dé tó máa fi bọ́ orí lẹ̀lẹ̀.
Ìgbéraga ni ó kọ́kọ́ dé.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ìgbéraga yẹn bá dé, ìgbéraga ní àárẹ̀ bọ́.
Bẹ́ẹ̀ ni. Òun ló máa rí bọ́ torí Ọlọ́run máa jìnnà sí.
Bírù bá wá fẹ́ dorí, sáì wo ló ní orí ọmọ ní?
Òun kọ́kọ́ ni pé tí ìrù tó bá fẹ́ di orí, òun ní pé ìgbà ó bá ti súnmọ́ Ọlọ́run tó Ọlọ́run ó sọ fún mi, ọ̀gbẹ́ni mo ti sìn ọ́ jìnnà o, ó yá mo fẹ́ kó o gòkè. Yóò mọ̀ rí pé àánú ó mọ̀ dìde sí òun, àwọn àlá rere ni ó mọ̀ ọ́lá. Ọlọ́run yóò sì wá fún ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, torí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ ni máa ń tètè mú yàn gòkè. Bẹ́ẹ̀ ni sà.
Àlá rere ni ọmọ ńlá.
Alálàá rere, á rí ìran rere.
Ṣé àlá ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀dá sá?
Ẹ̀dá tí ò bá mọ àlá rẹ̀ kò lè tẹ̀síwájú, torí pé àlá rere ní nǹkan ṣe pẹ̀lú ayé èèyàn. Báyé ò bá mú èèyàn, wọ́n fi hàn án. Bí ò bá rántí, ọ̀pọ̀lọpọ̀ ní ńlá làlá lákòókò yìí tí wọ́n rántí àlá wọn mọ́. Nǹkan burúkú sì ni òun ló ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ jábọ́ tí wọ́n fi wà ńlẹ̀ ẹlẹ́dọ̀ ni. Torí pé wọ́n rántí, ó ṣàmọ̀ pé òun lálàá. Ìbáṣepọ̀ rántí yóò ṣẹ̀ṣẹ̀ yóò ṣiṣẹ́ tọ́. Ẹlòmíì sì tún rántí èyí tó yẹ pé kò tiẹ̀, ó kà sí pé kò kà sí, ó ní àlá lásán ni. Láìsí mọ̀ pé àlá ò gọ̀ o.
Àlá ò gọ̀.
Àlá kankan ò gọ̀.
Sí gbogbo àlá ló nítumọ̀?
Gbogbo àlá ló ní ìtumọ̀ rẹ̀. Sà, tí èèyàn bá mọ Ọlọ́run débi tí èèyàn mọ Ọlọ́run dé sà, wàá mọ̀ pé Ọlọ́run mọ bọ́ ọ sọ̀ lójú àlá. So gbogbo àlá ló ní ìtumọ̀ rẹ̀. Gbogbo èyí tẹ̀ ń wò mí, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ máa bá wa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé a wà lórí Kọ́lá Olóòtú live. Ẹ máa ṣíà rẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣíà rẹ̀ yẹn, ẹ máa rí ọwọ́ Ọlọ́run ní gbogbo ìgbà lórúkọ Jésù Kristi. Màá gbàdúrà fún.
Láàrin ọ̀sẹ̀ 6 tẹ́ ẹ ti wá sórí ètò yìí, kí ni àǹfààní táwọn èèyàn jẹ?
Bẹ́ẹ̀ sà.
Àwọn àǹfààní wo làwọn èèyàn bíi testimony tẹ́ ẹ ti rí láàrin ọ̀sẹ̀ 6?
Àkọ́kọ́ ni pé Ọlọ́run wo ẹni tó wà ní ipò àìsàn, Ọlọ́run wò sàn. Mi ò fojú kan, Ọlọ́run wò sàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn èèyàn rí òtítọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé àwọn ènìyàn wá ní ìfọ̀kànbalẹ̀ pé lóòtítọ́ lóòtítọ́ èmi mo lè fi ẹni yìí ṣe wòlíì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà ní bàbá Ọlápàdé, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ wòlíì mi. Mo ní bí n bá fẹ́ jẹ́ wòlíì yín, ẹ mọ̀ ṣe ẹ nílò ṣe ẹ máa fẹ́ gbòótọ́.
Torí pé bí Olúwa bá bá mi sọ pé tó bá gbóná mọ́ mi létí pé lágbájá sọ fún ẹ ní a ti sọ fún gómìnà kan rí fúnra rẹ̀ ní tọ́ ara pé ṣé bàbá yìí ṣé òun tó lù wá sì sọ náà ni ó sì padà wá sí ìmúṣẹ náà láyé ìgbà yẹn. Bẹ́ẹ̀ ni sà, mọ́ lọ ẹlẹ́ẹ̀kejì, Olúwa ni ẹ mọ́ lọ wọn àgbọ̀.
Ó sì lóun ọ lọ.
Ó sì lóun lọ, àwọn wòlíì tàn wọ́n jẹ. Olúwa lẹ́ gbọ́dọ̀ lọ ẹlẹ́ẹ̀kejì torí ẹ̀ ní wọlé.
Ẹ sì ní confidence àti lọ sọ fún gómìnà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, èmi àpọ̀ ń bẹ èmi nìkan ni mi ò gbẹ, kódà èmi nìkan, kódà mi ò lè gbàgbé ọjọ́ tá à ń sọ yìí, kódà àti délé gan nira fún mi.
Ẹ ní gbowó kù bẹ́ẹ̀ jọ náà.
Torí
Ẹ̀yin náà bóòtọ́ lójú pọ̀.
iye òótọ́ lolùṣẹ́ rí sà, ẹ̀jẹ̀ mẹ́jẹ ń tẹ̀yìn sà, òótọ́ kì í tètè gòkè. Ọjọ́ tó òótọ́ bá gòkè, bàbá kọ́ ló lóòtú sà, mi ò mẹ́ni tó lọ sanwó ní rédíò kan lọ́sùn tó ló fẹ́ mọ́ kí n máa sọ̀rọ̀ Ọlọ́run, kí n kàn máa sọ̀rọ̀ Ọlọ́run, kí n máa sọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ ń bẹ̀ ní sà, owó mi kọ́.
Lọ́sùn.
Lọ́sùn State sà, ní Unique FM, wọ́n ti ń gbọ́ mi ń bẹ̀ báyìí.
Kábíyèsí Olódùmarè.
Ṣé sókí wá ní mi ò wá ní ṣé òótọ́ yìí, bí èèyàn bá purọ́ títí tú irọ́ máa padà lulẹ̀ ni. Àbọ̀ mi yẹn sà, irọ́ máa padà lulẹ̀. Ẹnìkan ti sọ ń bíbí pé wòlíì kan wá, òun sọ iye báyìí, òun fẹ́ sọ iye báyìí, ó sì pè mí títí, bàbá Ọlọ́run ní wòlíì òní mi ò sì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ó ní bàbá ẹjọ́ ẹ fún mi láǹkà tí mo ní mi ò ṣàgbé, ó ní àní mo fẹ́ fún yín lówó ni, ó sì fún mi lọ́wọ́.
Láàrin ọ̀sẹ̀ 6 náà.
Bẹ́ẹ̀ mi ò lè sọ tán.
Láàrin oríṣiríṣi tí ń ṣẹlẹ̀.
Tí Ọlọ́run ti ṣe, tí àwọn ènìyàn, kódà àwọn tó tiẹ̀ tí ò tiẹ̀ rí mi mọ́ ta tí mo ti kúrò London for so many years, wọ́n padà rí mi lórí ibi náà.
Ẹni Ọlọ́run lòun wọ́n sọ orí 101, ìrú 101, Ọlọ́run wọ́n sọ̀rọ̀ dórí.
Lágbára ẹ̀ tó láyé àtọ̀ tí ó bá gbàgbọ́ nínú orúkọ Jésù.
Èèyàn 101 tí a bá lè pè yín.
Bẹ́ẹ̀ ni sà, tí wọ́n bá pè mí, tí wọ́n gbàgbọ́ nínú Jésù.
Ẹ sì fi ẹ jọ fẹ̀mí dọ́gba nípasẹ̀ àdúrà.
Lágbára ẹ̀ tó láyé àti ọ̀run, Jésù Olúwa yóò sì ṣe.
Ṣé ẹ máa fi nǹkan gbàdúrà fún yẹn lórí fóònù nítorí pé tí wọ́n bá ti pè yín, bùkátà wọn ó sì máa bí yá lójú ẹsẹ̀, ọ̀rọ̀ wọn máa dayọ̀. Ṣé ẹ̀yin máa tọ̀ nǹkan lá fi báyàn fi gbàdúrà lórí fóònù ni nígbà tẹ́ ẹ̀ rí wọn rí tí wọn ò kúnlẹ̀ síwájú yín tí wọ́n sì máa sọ testimony?
Èyí tí mò ń tọ́lá, èyí tí mò ń tọ́lá ó ju gbogbo tí ẹ sọ yẹn sà.
Ẹ ní nǹkan kan tẹ̀ ń tọ́.
Oh God, ṣé èyí tí n bá ti pè báyìí, orúkọ Jésù ni sà.
Ọ confirm.
Ó jògùn lọ sà, orúkọ Jésù di gbogbo ẹ̀ lọ. Orúkọ sà, ẹ má jẹ́ ń tàn yín sá, ibi tí orúkọ Jésù bá dúró sí, alágbára òkun apẹnumọ́ ni. Yes sà, orúkọ Jésù nínà. Ẹnìkan pè mí láti Amẹ́ríkà, ẹ bàbá Ọlápàdé o, kìnìkan kan kìnìkan wọn ní kìnìkan, mo ní sọ fún wọn pé Olúwa ló ní kú o. Ó sì kú. Ṣebí Jésù ló sọ bẹ́ẹ̀ ńgbà tí mi ò gbéra mi ga, mi ò lẹ́nu mo fẹ́ ṣe.
Wòlíì, àwọn wòlíì kan ní ó kù.
Wọ́n sọ fún wọn, ti sọ̀rọ̀ yẹn fún wọn, sì wà nínú ipò ẹ̀sán bẹ́ẹ̀.
Olúwa sì ní kẹ́yìn ọ sọ fún pé kò ní kú.
Olúwa ní kò ní kú, kò sì kú. Ṣebí jẹ́ Olúwa ló sọ bẹ́ẹ̀, èèyàn lè wí nǹkan kan, Olúwa ló sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ lolúwa fi ń sọ fún mi kí n báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ dá Ọlọ́run yín mọ̀ ní àkókò yìí, ẹ dá Ọlọ́run yín mọ̀, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀, ẹ mọ̀ yìí pé ẹ lè bọ́ Ọlọ́run yín sọ̀rọ̀, ó ní etí ó lè gbọ́ yín. Ẹ má bọ́ sí abẹ́ ìtànjẹ mọ́, ẹ má yọ̀lẹ mọ́, ẹ ṣọ́ra yín, ẹ súnmọ́ Ọlọ́run ẹlẹ́dàá yín. Èyí tí wọ́n ti gbá yín ti tó gẹ́. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, mo rí òtútù bàbá, mo mọ iye ọdún tí mo wà nílùú òyìnbó náà. Èèyàn wọ́n wà nílùú òyìnbó, ẹ̀ ń fagbára òkùnkùn gbowó lọ́wọ́ rẹ̀, kò rọrùn.
Kò rọrùn.
Kò rọrùn àti make pounds, kò rọrùn àti make pounds rárá.
Bẹ́ẹ̀ ṣe máa bó ọ̀rọ̀ lójú, kí làwọn wòlíì ẹgbẹ́ yín máa sọ ń pa yín?
Àìmọye wòlíì tí ò fẹ́ràn mi. Wòlíì tó bá fẹ́ràn mi, wòlíì Ọlọ́run ni.
Wòlíì tó bá nífẹ̀ẹ́ yín.
Tó bá nífẹ̀ẹ́ mi, tó ń gbọ́rọ̀ yìí, tó sì tí ẹ̀mí rẹ̀ kílíkì mọ́ wòlíì. Àìmọye àwọn wòlíì tó fẹ́ súnmọ́ mi pé àwọn ò mọ̀ pé àwọn wòlíì òtítọ́ sì tún wà báyìí. Èmi wà láti Ifẹ̀, èmi wà láti Abẹ́òkúta, èmi wà láti Èkó, wípé bàbá Ọlápàdé. Èmi sọ pé Ọlọ́run ti fi ran yín hàn ti pẹ́ for so many years, wípé ńgbà tó ń rí yín lòun tó mọ̀ pé wòlíì o, wòlíì ò lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni sà.
A ti ṣe mọ wòlíì tẹ́ni.
Wòlíì tẹni ni pé wàá rí i pé ó ju olótìtọ́ ènìyàn kò ní gbọ́rọ̀ bíìlì owó wá pé tẹ́ ṣe lélẹ́yìí.
Kò ní bíìlì èèyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ní ju bíìlì.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín sà.
Ìkan kan wà lára àwọn ọmọ bàbá Abíára, mo mọ̀ ọ́ sọ lórí ìyá lórí kìíní ìsà. Orí Nàìjíríà ni mo wà, ìránṣẹ́ Ọlọ́run náà ló ná. Nàìjíríà mo wà. Àwa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà lọ́jọ́ kan. Ẹ̀mọ́ mi kan nínú Olúwa introduce wọn sí mi. Àwa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Mo lólúwa sọ fún mi pé ìyàwó yín máa wọlé ní ìsìn, tí ìyàwó yín bá dẹ̀ wọlé orí fífọ́ ló máa ké. Wòlíì náà ló ná. Ó máa sọ pé orí fọ́ wọlé dìá. Ìgbà tó dẹ̀ wọlé sà, mi ò tí ì kúrò lórí aago tọ́rọ̀ Ọlọ́run ti ṣe sà. Ó ní ọkùnrin yẹn fi súnmọ́ mi dòní olóòní pé wòlíì òun leléyìí.
Ṣé ẹ̀yin ṣé kìí ṣe pé ẹ sí ojú ẹ ṣe máa ń rí nǹkan tí ó ṣẹlẹ̀?
Mi ò sí ojú o. Ṣe rí Ọlọ́run ju o, ṣe rí ìran Ọlọ́run ju sísí ojú lọ. Ojú béèyàn bá síjú kì í ní solution, kò lè ní solution lára bó ti wù ó mọ rárá. Téèyàn bá sí ojú kò lè ní solution. Sórí ẹ̀ lọ́lọ́wọ́ sọ fún mi pé kí n pariwo fún gbogbo àwọn obìnrin tó láǹfààní àti máa gbọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ obìnrin, ẹgbọ́n tí Olúwa sọ fún mi ó sì gbóná mọ́ mi létí. Ẹ sá lákòókò yìí o, gbogbo ẹ̀yin ọmọ obìnrin, ẹ̀yin sisi, ẹ̀yin abilékọ, ẹ̀yin ìyàwó ilé tẹ́ ẹ máa ń ṣe nàbì, ẹ sá o. Wọ́n ń wá yín báyìí, wọ́n fẹ́ fi yín ṣe ẹran ẹbọ o. Bẹ́ẹ̀ ni sà, kéré o. Olúwa ló sọ fún mi, ó sì gbóná mọ́ mi létí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n máa lò lákòókò yìí o. Àwọn ọmọ yahoo yahoo ń wá yín o, wọ́n máa lò yín o. Gbogbo tó ń bẹ lára obìnrin kìkì owó ni fún ẹ, ṣọ́ra yín o. Olúwa ní kí n pariwo ẹ̀ dáadáa. Gbogbo ìwọ tó máa yé àlè yàn, wọ́n lo nǹkan ara ẹ o. Àwọn olóṣèlú ìkà ń wá o. Àwọn babaláwo ń wá o. Àwọn oníṣègùn ń wá o. Àwọn wòlíì èké ń wá yín o. Wọ́n fi ẹran ara yín, wọ́n fẹ́ fi ṣètùtù ọlà. Ẹ sá, ẹ gbé ẹ̀mí yín sá. Ọlọ́run àwọn ọmọ Ọlọ́run ló ní pariwo ẹ̀ tantan wípé gbogbo obìnrin tó láǹfààní àti máa wò mí, ẹ sá lákòókò yìí o, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n máa lò kọ́dún yìí tó parí.
Kọ́dún yìí tó parí.
Bẹ́ẹ̀ ni sà, lolúwa sọ fún mi.
Tí Ọlọ́run bá fi nǹkan hàn yín nípa èèyàn, sẹ́rù èyí bà yín láti gbé kalẹ̀ fún tọ̀hún?
Iṣẹ́ tí Olúwa ti ń rán mi láti 25 years ago sà, kò sẹ́ni tó Ọlọ́run bá rán mi sí tí mi kì í jíṣẹ́. Ibi tó le gan tí mi ò rò pé mo lè pọ̀, tí mo lè padà bọ̀ wá sílẹ̀ sí Ìbàdàn látàbújá tí mo sì sòótọ́ gan, mo kí ibi gan ló le jù tí yẹ kí n sòótọ́ bẹ̀, nítorí pé mo mọ̀ pé bí nǹkan bá ṣẹlẹ̀ kò sẹ́ni tí ò rí mi bẹ̀.
Pásítọ̀ Babátúndé Abíọ́dún ní ẹkú iṣẹ́ Olúwa sà.
Ọlọ́run ni sà, God bless you sà.
Àwọn èèyàn wà lójú òpó yìí, màá fẹ́ kẹ́ gbàdúrà fún ó kéré pin bó ṣe èèyàn 10 káwọn yòókù tó máa pè yín lórí fóònù.
Ok sà.
Olúwọlé Olúfúnmiláyọ̀ ní kẹ́ gbàdúrà fóun.
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù kí àánú Ọlọ́run kó wá yín rí lórúkọ Jésù Kristi.
Ọlásùnbọ̀ Ṣàánú ní kẹ́ gbàdúrà fún.
Lágbára ẹni tó láyé àti ọ̀run, ayọ̀ lẹ máa fi ṣọdún yìí lórúkọ Jésù.
Wúrà Ọlá Peace ní kẹ́ gbàdúrà.